الشيطان الرجيم. بسم الله.
Ayé Ànábì wa Muhammad.
Adúpẹ́ fún ọba tó ṣe wá ní Mùsùlùmí òdodo kó jẹ́ ajẹ́ bẹ́ẹ̀ délẹ̀.
Adúpẹ́ fún ọba tó ṣe wá ní Mùsùlùmí òdodo kó jẹ́ ajẹ́ bẹ́ẹ̀ délẹ̀.
Adúpẹ́ fún Ọlọ́run tó ní kí Ramadan bá wa láyé kó jẹ́ abá délẹ̀.
Adúpẹ́ fún Ọlọ́run tó ní kí Ramadan bá aláyọ̀ ọlọ́njọba délẹ̀ bẹ́ẹ̀.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó fi Al-Qur'ánì. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó bá Al-Qur'ánì mọ̀ wá kó jẹ́ oyé wa délẹ̀.
Adúpẹ́ fún Ọlọ́run tó fi Àlùkùránì mọ̀ wá tó jẹ́ yé wa délẹ̀.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó pa wá pọ̀ mọ́ Ìsìláàmù kó jẹ́ àlè ṣe délẹ̀.
Adúpẹ́ fún Ọlọ́run tó pa wá pọ̀ mọ́ Ìsìlámù kó jẹ́ àlè ṣe délẹ̀.
Ẹ̀ sàmí dáadáa.
Àmín.
Ìbẹ̀rẹ̀ iṣẹ́ kọ́ ni iṣẹ́.
Ìbẹ̀rẹ̀ iṣẹ́ kọ́ ni iṣẹ́.
Nígbà tí a bá parí kéèyàn tó mọ òṣìṣẹ́ tó ṣiṣẹ́ dáa.
Ó dìgbà tí a bá parí iṣẹ́ kéèyàn tó mọ òṣìṣẹ́ tó ṣiṣẹ́ dáa.
Ọ̀sán fi ń sọ pé kó jẹ́ àṣẹ délẹ̀, kó jẹ́ àbá délẹ̀.
Làbí sọ pé kó jẹ́ àṣẹ délẹ̀ kó jẹ́ àbá délẹ̀.
Kó lè bá dàbí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
Wọ́n bá lè dàbí tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam.
Gbogbo tí dèndé lọ́wọ́ tí ìbánisẹ́ jẹ́ má fi dá wa lọ́nà.
Gbogbo tí ń dín ní lọ́wọ́ tí ń ba ní sẹ́jọ́ ọlọ́mọdé ọ̀dá wa lọ́nà.
Nínú ṣe, nínú ìsọ, nínú èrò, nínú wà,
Nínú ṣe, nínú sọ, nínú rò, nínú wà,
nínú èrò ọkàn, nínú ìwà, nínú ìṣe, Ọlọ́run má jẹ́ ó dá wa lọ́nà.
nínú èrò ọkàn, nínú ìwà, nínú ṣe, ọlọ́mọdé ọ̀dá wa lọ́nà.
La ilaha illallah
Ọlá la ilaha illallah, ọlá Muhammad Rasulullah.
Muhammad Rasulullah. Ẹrú Ọlọ́run kan, Ọlọ́run náà jáde láyé lẹ́nu. Ó ti tó àwọn mẹ́ta
Ẹrú Ọlọ́run wọ́n tó àwọn mẹ́ta tí wọ́n jáde láyé lónìí.
lánàá sí ní
Lánàá sẹ́mi. Bọ́dà àwọn bàbá kan nílọrin.
Mọ́lá Yunus.
Mala Yunus.
Àwọn àárẹ̀ kan ní ọ̀rẹ́ náà ló ṣe é.
Àárẹ̀ díẹ̀ kan báyìí náà ló ṣe wọ́n.
Papòdà lánàá.
Wọ́n sì papòdà lánàá.
Ọmọ ìyá rẹ̀ tó tẹ̀lé,
Ọmọ ìyá rẹ̀ tó tẹ̀lé.
ọmọ ìyá kan, ọmọ bàbá kan náà,
Wọ́n jọ ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà.
papòdà lé nílé.
Òun náà tó padà papòdà lónìí lẹ́kọ̀ọ́.
Ẹ̀rù Ọlọ́run báyìí.
Ẹ̀rọ gbọ́ Ọlọ́run báyìí.
Bàbá ká àwọn méjèèjì.
Ọlọ́run bá kẹ́ àwọn méjèèjì.
Bàbá gẹ̀ wọ́n.
Ọlọ́run bá gẹ̀ wọ́n.
Wọ́n lérò àlùjánnà.
Ọlọ́run sì wọ́n lérò àlùjánnà.
Wọ́n bá Ramadana lọ.
Tí wọ́n bá Rọ̀mọ̀dánà lọ.
Oṣù kẹ́ oṣù gẹ̀.
Oṣù kẹ́ oṣù gẹ̀.
Bákan náà ni bàbá wa tí wọ́n dé láti Káírò ní orí.
Bákan náà làwọn bàbá tí wọ́n dé láti Káírò ojú orí.
Wọ́n wá sí Markaz.
Wọ́n wá sí Markaz.
Bàbá Dábírí.
Bàbá Adábírí.
Àwọn náà papòdà.
Àwọn náà papòdà.
Àwọn bẹ́ẹ̀ bí wọ́n ti ṣètò àwọn lọ́wọ́ báyìí.
Wọ́n ń bẹ ibi tí wọ́n ti ṣe sùkúrù àwọn lọ́wọ́ báyìí.
Wọ́n ṣàṣejánu.
Wọ́n ṣàṣejánu.
Gbogbo àwọn tá a kà yí wọ́n ṣàṣeyọrí nù.
Gbogbo àwọn tá a kà yí wọ́n ṣàṣeyọrí nù.
Wọn kú sí kèfèrí.
Wọn ò kú sí kèfèrí.
Kú sílé ẹbọ.
Wọn ò kú sílé ẹbọ.
Kú sí di òòṣà.
Wọn ò kú sí di òòṣà.
Làbí ní kọ́lọ̀ jẹ́ àwọn náà ṣàṣejá.
Náà làwọn bàbá tó ṣàdúrà fún abọ́ká náà ṣàṣejá.
Lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run.
Àwọn tí wọ́n wá ní ìdí kókó káàkiri.
Àwọn tó ń wá fi igi kókó káàkiri.
Wọ́n ní wọ́n bí àwọn oníṣẹ́ ní bàbá. Àwọn tí wọ́n wá fi ìdí kókó káàkiri.
Àwọn tí wọ́n wá fi igi kókó káàkiri.
Wọ́n ní wọ́n bí Ibrahim Niass.
Wọ́n bi bàbá Sheikh Ibrahim Niass.
Nígbà tó wá sí Sókótó àbí Kánò.
Nígbà tí wọ́n wá sí Sókótó àbí Kánò.
Wọ́n wá bi wọ́n léèrè pé ṣé Usman bọ́nù Fódé
Wọ́n wá bi wọ́n léèrè pé ṣé Usman Bunu Fódé
tó ṣe nǹkan ńláńlá Nàìjíríà báyìí?
tí wọ́n ṣe nǹkan ńláńlá Nàìjíríà báyìí.
Ayé inú ẹ̀yin àti òun tá jura wọn lórí.
Nínú ẹ̀yìn àtòun ta ló jura wọn lọ rí.
Wọ́n ní sẹ́ Ibrahim wá dáhùn pé èèyàn tó èèyàn kò lẹ́yìn sí wọ́n ṣe báyìí.
Wọ́n ní ṣé Ibrahim wá bẹ̀rẹ̀ wọ́n á dáhùn pé kò lẹ́sẹ̀ máa ṣe báyìí.
Báwọn ti tó ń ta àwọn yìí àwọn sì ń bẹ láyé.
Báwọn ti tó ń tàwọn ìyá wọn sì ń bẹ láyé.
Ṣé Usman bọ́nù Fódé ti lọ ti pẹ́?
Ṣé Usman Bunu Fódé ti lọ ti pẹ́?
Ó ti ṣàṣeyọrí.
Wọ́n ti ṣàṣeyọrí.
Ó ti gúnlẹ̀ dáadáa.
Ó ti gúnlẹ̀ dáadáa.
Ọ̀sẹ̀ náà wọ́n náà ní sọ pé wọ́n bá kó ẹsẹ̀ kan tó ń wọ ìwà àlìjẹ́nà, tẹ́sẹ̀ kan bá wọlé tó bá kẹsẹ̀ kan yókù tó wọ ìwà àlìjẹ́nà, ẹ̀rù Ọlọ́run wọn Ọkàn wọn ò lè balẹ̀ tọ́wọ́ lọ́n lè gbé padà, ẹ dá padà.
Sayyidina Umaru náà máa sọ ní ọ̀rọ̀ rẹ̀ pé bó bẹ́sẹ̀ kan bá wọ àlìjẹ́nà tẹ́sẹ̀ kejì ọba ti wọlé ẹ̀rọ àmọ́ àbá ń pé tọ́rọ́ lọ lé ní ẹ̀dá padà.
Bí wọ́n ti láti ti dáta yìí pé èèyàn máa ṣiṣẹ́ rí lọ, ìyàmọ́lò amẹ́lá àlè jẹ̀nẹ́tì. Àtàmà yakunu bainahu wa bainaha illa zira' fayasbiqu alayhi al-kitab wa ya'mal bi'amali ahli an-nar.
الله بينه وبين إلا
Ayadkhuluha. Èèyàn máa ṣiṣẹ́ ọmọ àlìjẹ́nà lọ, yóò kù sáátà báyìí bí ìbọn kan ní ọba yí padà lẹ́ẹ̀kan náà pẹ̀lú bí kan sí kejì.
Èèyàn máa ṣiṣẹ́ ọmọ àlìjẹ́nà lọ yóò sì kùsàtà bí ìgbà kó padà kò padà báyìí lọ́ba yí padà.
Tí ó tó kù sáátà tí ó dá àlìjẹ́nà.
Tí ó kùsàtà tí ó dá àlìjẹ́nà yọba wùwà eléyìí ibú ní ọba wọn náà.
Lọ́dọ̀ rẹ̀ sí wúwa lérí ibú. Ayadkhuluha ní àbáwọ̀ náà. Èèyàn sì máa hùwà náà lọ títí títí títí.
Èèyàn sì máa wùwà náà lọ títí tí
Ma yakunu bainahu wa bainaha illa zira'un
فيسبق عليه الكتاب ويعمل بعمل أهل النار أهل الجنة ويدخلها.
faya'malu bi'amali ahli wa yadkhulu. Èèyàn sì máa hùwà ọmọ náà bọ̀ o.
èèyàn ti máa wùwà ọmọ náà bọ̀.
Wọ́n bá kú kékeré báyìí.
Yọba kú kékeré báyìí ọ̀gẹ́ngẹ́rẹ́
Ọ̀gẹ́ngẹ́rẹ́. Yọba yí padà pé owó jẹ́ ìhùwà tí ọ̀dà mọ́jẹrẹ.
yọba yí padà bóun ò tiẹ̀ wùwà tí ọ̀dà mẹ́jàre yọba máa wù ọmọ àlìjẹ́nà.
Yọba máa hùwà ọmọ àlùjánnà. Bẹ́ẹ̀ ni wọ́n sàti fún Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni kọ́nà ó ṣe fún Ọlọ́run.
Káàgbé látàárọ̀ dọ̀sán dalẹ́.
Akágbé látàárọ̀ dọ̀sán dalẹ́ kábídé gbangba Ọlọ́run.
Káàkiri gbangba Ọlọ́run. Àwọn tó lọ ń sábà foríjì wọn.
Àwọn tó lọ lọ́ba àforíjì wọn.
Ádá kò sí iná ńlá kúlù ọlọ́.
Ayatul Kursi iná sẹ́yìn náà kúrú ọlọ́.
Gbogbo aná táwọn wá.
Gbogbo wa náà tá wá àtẹni wá ń jìnnà àtẹni wá ń tòsí ọlọ́mọsá yọ́nú sẹ́ni kọ̀ọ̀kan wa.
Ẹni tó wá jìnnà. Ẹni tó wá tòsí. Wọ́n sá yọ́nú sẹ́ni kọ̀ọ̀kan wa. Báyọ̀ Ọlọ́run pàdé.
Ọlọ́run jẹ́ abáyọ̀nù Ọlọ́run pàdé.
Ó ní tí ń ṣe wá.
Ó ní tí ń ṣe wá, ó ní tá a fẹ́ ṣe, ó ní tá a fẹ́ ṣe.
Ó ní tá a fẹ́ ṣe. Ó ní tá a fẹ́ ṣe. Gbogbo tá a fẹ́ ṣe ní kọ́lọ̀ ń já ṣe.
Gbogbo tá a fẹ́ ṣe ni kọ́nà ìjọ ṣe ṣe.
Gbogbo tá a fẹ́ ṣe ọlọ́mọdé ó ṣe wá.
Gbogbo tá a fẹ́ kó ṣe wá ọlọ́mọdé ó ṣe wá.
La ilaha illallah.
Ọlá ilaha illallah.
Àdáyé wá fúnra wa.
Àdáyé wa fúnra wa.
Wọ́n ní a máa bọ̀ ni.
Wọ́n ní àmà bọ̀ ni.
Ọlọ́run ò sì bá wa rò ó.
Ọlọ́run ò sì bá wa rò ó.
Àṣẹ mítìnì pẹ̀lú ẹ̀.
Àṣẹ mítìnì pẹ̀lú ẹ̀.
Ẹ̀kọ́ bá bá wa rò ó ní ààrẹ ìjọ sọ pé tọ̀kílà ń lọ nǹkan báyìí lọ já yọ̀dá mi mọ̀ wá.
Ọba ọkọ bàbá wa rò ó ní ààrẹ ní tí ó sọ pé kí là ń lè ṣe tó bá ní nǹkan báyìí là ń lè ṣe ni wá ní ààrẹ ní tí ó sọ pé yọ̀dá mi wá.
Jẹ́ mọ́ bẹ́lá jẹ́ náà ní àyè.
Ní ma bẹ láì jẹ́ náà yá yìí.
Lápò Ọlọ́run wa kọ́ àmọ́ sí bá ti lò ó.
Ọlọ́kọ̀ wa kọ́ àmọ́ ṣe bá ti lò ó.
آمين.
Ọlọ́run níbi lọ́dọ̀ Ọlọ́run.
Ó sì dùn wá nú.
Kó sì dùn wá nú.
Fàtà.
Ọlọ́fàtíà.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Gbogbo ẹ̀yin tẹ́ ń sẹ́ẹ̀tì ẹ́ńjìnì,
Àwọn tí wọ́n ń ṣètì ẹ́ńjìnì ọyọ kẹ́ ẹ ti ṣe káwọn bàbá tó dé.
ẹ ti ṣe ká tó dé. Ká máa dà á láti fi gbà á lásìkò.
Kẹ́ ẹ má máa fi gbà wá lásìkò.
Gbogbo ẹ̀ lẹ́ẹ̀tì tẹ́sí ẹ̀wò kẹ́ tó dé, àwa náà ti ṣe ní Markaz àṣẹ fún wa ṣe àdá.
Àwọn bàbá náà ti ṣe fún bàbá Ṣé Ádámù ní Markaz.
Àwọn Aláàjì wa ṣé wàá Hasan Abdullahi, àwọn ní máa sẹ́ẹ̀tì ẹ́ńjìnì, àwọn ní arọ́wàsí, ọ̀dọ̀ wọn lèmi sì gbé. Àwa máa kó ẹ́ńjìnì lọ, a máa kó bọ̀, ibi mo ti mọ ọwọ́ ẹ̀nù. A ti wá sẹ́ẹ̀tì ẹ̀ kalẹ̀ táàtì mẹ́ táàtì kémi tó àwọn tó wá sáà ní òbí ẹ lọ báyìí. Lọ́gbẹ́ báyìí mo ní spíkà dáhùn, níbo ni òtí dáhùn tó 30 ṣẹ́jú wákàtí kan wọn àti bẹ̀rẹ̀. Ìgbà tí bá wí débẹ̀ náà ni o. Yóò ti rẹ́dì tí gbogbo yóò ti dún dáadáa àti tarọ́wà sí àtàjánẹ́sì àti ti bàbá. Bàbá ó sì lóbi méjì àbí mẹ́ta. Gbogbo ẹ̀ láti tẹ̀sí kalẹ̀. Mọ̀jẹ̀ àárín tí àwọn lọ tí àwọn bọ̀ bí ilẹ̀kẹ̀ bí ìyàwó ní sí tí wọ́n tẹ̀ lọ tí ó sì yọrí. Ẹ̀sìn lẹ́ti wá ń bí wákàtí 2 ká tó dé. Ètò ọ̀dọ́ bẹ́ẹ̀ ti tẹ̀sí, ètò ọ̀dọ́ ẹnìkọ̀ọ̀kan ti tẹ̀sí ẹ̀ o. Ẹlẹ́kẹta náà wà ní pé nígbà tí wàá tó àdá tí ó tó àṣà ìwọ̀n ṣiṣẹ́ òjìnà.
Nígbà táwọn bàbá
Èmi wá gbà á lè ṣe, èmi lè ṣe lọ́wọ́ làlájì bá lò. Ní Aláàjì wa bá lò Ìbàdàn, àwọn náà wá gbà tí sẹ́ Adámi fi wá lọlé lọ sinmi. Tó torí báyìí, mọ́ríkà ti fẹ̀ jẹ́ léyìí lọ. Makifóònù sì pọ̀ jù yìí lọ, ẹ́ńjìnì náà ṣe jù yìí lọ, gbogbo ẹ̀ náà la sẹ́ẹ̀tì ìjọba kínkín fẹ̀ nísì.
Bismillahir Rahmanir Rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
صاد والقرآن ذي الذكر بل الذين كفروا في عزة وشقاق كما أهلكنا من قبلهم من قرن ونادوا ولا تحين مناس وعجبوا أن جاءهم منذر منهم وقال الكافرون هذا ساحر كذاب.
أجعل آلهة إلها واحدا إن هذا لشيء عجاب.
Ọlọ́run ní mo fi sọ́ọ̀dì yẹn, mo fi sọ yín láyà ni. Kálukú yẹn máa ronú tí máa bẹ̀ ń bẹ̀ gẹ́gẹ́ bí gbogbo àlàyé tá a ti ṣe látànà.
والقفر
Alukurani yìí mẹ́ búra, mo fi sẹ̀rí ọ̀rọ̀ tí mo fẹ́ gbé kalẹ̀ nínú súrà yìí.
بل الذي
Nínú súrà náà ìtàn bẹ́ẹ̀, nínú súrà yìí sẹ̀ríà bẹ́ẹ̀, nínú súrà yìí ọ̀rọ̀ sáyẹ́nsì bẹ́ẹ̀, nínú súrà yìí ọ̀rọ̀ ọgbọ́n ayé tí kọ́ni lẹ́kọ̀ọ́ bá àti sáyé ráyé ṣe níbẹ̀ nú ẹ̀. Nínú súrà yìí náà gbogbo ẹ̀ pátápátá màkíyà ni àbáyà méjì péré ní jẹ́ màdàníyà nínú ẹ̀. Àwọn ẹ̀kọ́ ńláńlá bíi méje lọ́ba súrà yìí wáyé. Wọ́n sì pìtàn bí àwọn ànábì méje tàbí mẹ́fà sí méje nínú súrà yìí náà. Wọ́n sì pìtàn àwọn kèfèrí gbàǹkọ́ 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 kèfèrí bíi márùn nínú súrà yìí náà tí ó máa jẹ́ gẹ́gẹ́ bí nta wí lánàá pé ala innamal Qur'anu tis'atu ahrufin.
بيت بها في بيت شعر بلا خلل حلال حرام محكم متشابه بشير نذير قصة عظة مثل.
Náà lánàá mistake kan wá wọ́n fẹ́ ṣàtúnṣe ẹ̀ nínú kọ́ ẹnu gbé èèyàn táwọn gbé ká sì tán ní àbí ká lè jìnnà dáadáa. Bàtà bá ń kiri òun ní in hada, òun ní inna hada la shay'un ujab. Wọ́n á lè kí ní in hada, wọ́n á lè ṣe bẹ́ẹ̀ inna ni. Tábà ní in hada la shay'un ujab. Tábà kí bẹ́ẹ̀ kìrá kan tí ó wà sáàbà ni. Nítorí pé inna tawkid ni, in nafiya ni. Abẹ́kọ̀ inna hadha èyí tá a wí o táwọn kìfì sọ lẹ́nu wọn làṣẹ òòjà wa àríwú ẹ̀rí kí èèyàn sọ pé gbogbo òòsàtà nílẹ̀ yìí ká sọ ọ́dọ̀ bá kan so àmà rírú ẹ̀rí o lójú tiwọn. In yóò máa jẹ́ nafiya sàrfíà lẹ́ni. In hadha la shay'un ujab. Ó lọ ní màánà ọkàn falẹ̀ ní àgbọ́yé ni. Ọlọ ní màánà kan faramọ́ ká kébé àmọ́ kí àwọn tó faramọ́ yẹn wíìkì wọ́n kéré. Inna hadha tawkid lẹ́yìn o. La shay'un tawkid ni. Ìkíní jẹ́ tawkid, ẹ̀kejì ń jẹ́ tawkid, ìyẹn ni lọ́lọ́gẹ̀rẹ̀. So inna hadha la shay'un. Mistake kejì gẹ́gẹ́ bí wọ́n sọ wípé tẹ bá rí nǹkan kan ẹ sọ ẹ wí kọ́mọ́dọ̀ òun kọ́ lọ́wọ́ tó tún ṣe, torí wọ́n lọ́wọ́ tó lọ́wọ́ bá tún ṣe wọ́n lè jẹ́ gbégbá ní ìtúnṣe fún yàn. Àwọn ẹ̀ wọ́n lè tún nǹkan rẹ̀ ṣe láyé ní àyín ọ̀dà afẹ́ni tó ń wí, ó sì dá afẹ́ni tí ń gbọ́. Kẹ́ni tí ń gbọ́ kọ́ gbọ́ dáadáa kọ́ mọ́ sì gbọ́, kẹ́ni tí ń wí náà farabalẹ̀ kó sì jẹ́ wọ́n tún ṣe tó bá tún tó bá wí. Àhàlá ló ń ta wí, a ní 1,000 ni. Haramu ní 1,000 ni tí ń bẹnu Kùránì. Muhkamun wọn ní 500. Abẹ́ẹ̀kọ́ lánàá 1,000 lòun náà. Mutashabihu a ní 500, 1,000 lòun náà. Ẹ́ 4,000. Kíni Basirun 1,000 lòun náà.
5,000.
Ọdún mélòó?
5,000.
Nadhirun 1,000 lòun náà.
6,000.
Wọ́n ní 6,000. Kí sọ̀tún ìsọ̀tún àwọn ní 5,500. Ní wọ́n jẹ́ ayé Al-Qur'ani jẹ́ 6,666. Láàrin ìsọ̀tún kí sọ̀tún àwọn ní 5,500. Obì wá lórí ti mọ́tàlì àwọn ọgọ́rùn-ún márùn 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 àti tó lé díẹ̀ mbẹ́. 6,666 mẹ́fà mẹ́fà mẹ́rin láyé Al-Qur'ani.
Mẹ́fà mẹ́fà mẹ́rin ní ayé Alukurani.
6,666.
6,666.
Látara bẹ́ẹ̀,
صاد والقرآن ذي الذكر.
Al-Qur'ani yìí onírètí ní tí ń kọ́ wa lẹ́kọ̀ọ́ tí ń fún wa lóye.
بل الذين كفروا في عزة وشقاق.
Àmọ́ bá a ti lè òkà wí tó àwọn kèfèrí ọmọ sákọ wọ́n sì máa ṣe iyèméjì.
بل الذين كفروا
Kama ahlakna min qablihim min qarnin fanadaw wala tahina manas. Ọlọ́ni mélòó mélòó ni àwọn tá a ti parí min qablihim ṣáájú àwọn alágídí wọ̀nyí àti kó àwọn kan lẹ̀ min qarnin nínú àwọn tó jọ ṣe pọ̀ kọ́rùnù òun la tú lànà títí tá a fi lọ lé.
من قرن
Kọ́rùnù ti sẹ́ńtúrì, kọ́rùnù ti ẹgbẹ́ àjọṣe ọmọ ọdún kan náà, ọmọ ọjọ́ èrí kan náà. Lábẹ́ bàbá àgbàlagbà dáadáa yìí lábí wọ́n sẹ̀rí lánàá. Kọ́rùnù ìwo àti kọ́rùnù ẹgbẹ́ secret, ẹgbẹ́ kọ̀kọ̀ ní pé kò sẹ́ni tí ò ní látún aláàdì sí pé kọ́rùnù náà ògìgì ẹni kọ́rùnù ni bí ọmọ ṣe wó ti ṣe kọ́ọ̀lá yìí tààrà ti lánàá ìwà rẹ kọ́rùnù rẹ ni. Ọwọ́ àti tí a kẹta ti ní àlùwàsù bẹ́ẹ̀ lè jíjọ lásán kọ̀rí inú rẹ ìwà rẹ ni. Tó ìwà sì máa di ẹgbẹ́, ìwà máa di àwáníà, ìwà tí ẹ máa wù. Torí wọ́n ní tatawalladu al-arwahu mina dhikri wal akhlaq. Àwọn ẹ̀mí kan máa ń wọ́n máa produce jáde tí ó dẹ̀dá látara àsìkiri tó bá ṣe ìdákọ́ Ọlọ́run àti ìwà tó máa wù. Wallahi gbogbo ẹni tí bá máa ń ṣòfófó, tí bá máa ń hùwà bú, tí bá máa ń rìn kúrìn tí ṣe jàǹbá, ẹgbẹ́ rẹ̀ ìwà rẹ̀ ó di ẹ̀dá kan tí ó máa tẹ̀lé kí. Ìwà rẹ̀ náà ni ó máa wá farahàn káàkiri gbogbo èèyàn tí wọ́n máa wá lálàrí níbi tó ń ti ń la nǹkan mọ́ ẹ̀ lérí lóru, tó ń pọ̀fọ̀, tó ń pégede, tó ń ṣe kíní kó kú ni, kó yọnu, kó já sí kọ́tà, kí mọ́tò rẹ̀ ó jáàmù. Bóun ti ṣe ògìgì rẹ̀ ọmọ á pàfọ́ọ̀mù bẹ́ẹ̀ sáwọn èèyàn káàkiri. Ọmọ àrùfẹ́ nìkan lọ́kọ́ ọmọ àbọ̀ rẹ̀ nìkan, Ọlọ́run ní ọmọ ọmọ fi ọmọ níbi iṣẹ́ rẹ̀ àti iṣẹ́ ẹbú. Tọ́ àìsí sọ́nù sọ́tù Jásíà pé kullu ummatin jasiyatun kullu ummatin yud'a ila kitabiha al-yawma tujzawna ma kuntum ta'malun inna kunna nastansikhu ma kuntum ta'maluna.
ما كنتم تعملون.
Nínú sọ́tù Jásíà lọ́wọ́. Ọlọ́run ní a kọ́pì tẹ̀ ṣe, a fọ́tòkọ́pì rẹ̀, a máa sẹ́ndì ẹ̀ sórí gbogbo agbègbè ayé tí kálukú ọmọ rí ọ. Nítorí ṣe pamọ́ tẹ́lẹ̀ kò sí mẹ́, gbogbo ayé ní ọmọ kò sí nǹkan. Látara pé nẹ́sítẹ̀nsì a fọ́tòkọ́pì sẹ́yìn. Àwọn kọ̀ráìnù náà nìyẹn. Kọ̀ráìnù ẹgbẹ́ èèyàn, kọ̀ráìnù ẹgbẹ́ àjẹ̀nú, kọ̀ráìnù ìwà rẹ ẹgbẹ́ ìwà rẹ, kọ̀ráìnù àwọn alájọṣe rẹ ní ẹ́jìmìtì rẹ. Àwọn Àlùkùránì wọ́n ń sọ pé gbogbo àwọn aláìdá tó ti kọjá lọ.
فنادوا ولا تحين مناس.
Pàtàwọn náà ń ṣàgídí bíi tàwọn Lárúbáwá yìí tí wọ́n ń ṣàìdá bíi tiwọn, akówọlẹ̀ Abdulrazak. Agbẹ́kẹ̀lé kan wọ́n fi kéré wa lókè. Akó wọn lẹ̀ apalẹ̀ wọn mọ́ nígbà tí wọ́n ràn wọ́n pọ̀ apalẹ̀ wọn mọ́. Níjẹ́ bá àtakùn nísìn náà tá a bá farabalẹ̀ kí Ọlọ́run ṣe ẹ palẹ̀ kó wa mọ́. Lọ́kàn lọ́jọ́ kejì, àgbàrá òjò ló gbé àwọn kan lọ́jọ́ oníyùn. Gbogbo ìlú, gbogbo ayé kò sí ìjọ kan lọ́wọ́ síbẹ̀ fún gbogbo ayé. Ọlọ́mọdé àṣàánú wa o.
وعجبوا أن جاءهم منذر منهم.
Àwọn Lárúbáwá Mẹ́kà wọ́n máa ń ṣe mọ̀ pé ìjà lè rẹ́ nìkan láàrin wa yìí kó tún máa pẹ́rẹ́ lánàbì.
وقال الكافرون هذا ساحر
Nítorí kí ni wọn ọ̀rá nàbì kan rí?
Ànábì kan òdìdé nu Lárúbáwá arábùlẹ̀ àríbà yìí. Àwọn Lárúbáwá tó ti lánàbì rí arábùl báyìdà ni. Àwọn arábù mẹ́ta ní sèmi: arábùl báyìdà, arábùl àríbà, arábùl musta'riba. Gẹ́gẹ́ bí ìtàn ti kọ́lẹ̀. Arábùl báyìdà làwọn ànábì sọ́ọ́lù ọjọ́ ilẹ̀ ta sọ́jọ́ wọn, Lárúbáwá ni wọ́n. Arábùl báyìdà lànàbì Húdù. Arabul báyìdà lànàbì Ṣuaib, báyìdà ni wọ́n. Àmọ́ àríbà làwọn ti tò sí ní àyè láti rí Ismaila, ànábì Ismaila ọmọ Ànábì Ibrahim, láti rí tiẹ̀ wá Ardul Hijaz papọ̀ mọ́ àwọn tí wọ́n ń jẹ́ Lárúbáwá ń bẹ̀, tí wọ́n fi fún wọn ní Hájára, tí Hájára fi ń jọmọ̀ ọ̀dọ̀ Sárátà. Sárátà ń ṣe Ísírẹ́lì lòun ọ̀tẹ̀ lọ́kọ rẹ̀ wá ní wọ́n á gba ilẹ̀ Ìjásùn lọ ni wọ́n á fún un ní Hájára. Hájára jẹ́ mọ́ Lárúbáwá, àṣẹ́kùbọ̀ àwọn abáyídà tí wọ́n ń jẹ́ Áríbà. Ọwọ́ àkàwọn tí ì ṣe Lárúbáwá jìnsíyà, al-Arabu lisani, Lárúbáwá tí ń sọ Lárúbáwá láhán ṣùgbọ́n tó lédè míì, àwọn ni musta'riba. Mẹ́tẹ̀ẹ̀ta nù. Gbogbo wọn wọn àná nẹ́bì kan rí. Ẹ máa wo létí wòlíì ọba jáde mẹ́rin, ilé tá àfọ ọba jáde mẹ́rin, yóò mọ̀ wá jọ wọn lójú pé bàbá bàbá àwọn Ṣàngó ni wọ́n ṣe ní, Ọbàtálá ni wọ́n ṣe ní, Ifá ni wọ́n dà ní, Ọ̀pẹ̀lẹ̀ ni wọ́n dà ní, Ọ̀sán yìí làwọn ṣe ní, eégún àti gúnnu làwọn ṣe. Ìwọ ṣe wá dìde tó àpẹẹrẹ rẹ nìkan láàrin wa, ṣé sáwọn bàbá wa ṣe tẹ́lẹ̀ ṣé kò dáa mọ́nù tí wọ́n wí lẹ́nu.
وعجبوا أن جاءهم من منذر منهم.
Tí wọ́n ń ṣe wọ́n lè mọ̀ pé sẹ́nìkan lè dìde láàrin wa kókó rẹ̀ lóní wá sí.
وقال الكافرون هذا ساحر كذاب.
Àwọn kèfèrí Mẹ́kà wọ́n ní irọ́ gbà lélẹ́yìí wa àrírí onú wa nìkan ò ṣe wá sí rí. Olórin la mọ̀ pé ń bẹ.
Olórin la mọ̀ pé ń bẹ.
Àwọn sọ̀rọ̀ àwùjá ìlíyà.
Àwọn sọ àrà òlìjà ìlíyà.
Àwọn ọkùnrin mẹ́fà.
Àwọn ọkùnrin mẹ́fà.
Kí ni kí la ti ń pè wọ́n gbé, kí la ti ń pè yìí? Ìmọ̀lówó lè kẹ́sì ń bẹnu wọn.
Òmùrò lè ké sí bẹ́ẹ̀ nu wọn.
Òun mọ ní kọ nípa ká máa ròyìn sí obìnrin, ká ròyìn ẹwà obìnrin. Kọ́dà á máa ròyìn ẹwà ewé àti egbò fúláwà ń bẹ.
Òun.
Àwọn àtàlù ń bẹ ẹkọ lórin ni tó ní a máa ń sọ nípa gbogbo èébú kọ́ tiẹ̀ àtàlù. Mọ́tà náà bí sì ń bẹ olórin ni. Ní táwọn alárúbá mọ̀ tẹ́lẹ̀ nù, wọ́n máa kọrin, kò sí tí ò lè fi kọrin. Mọ́tà náà bí òun sì máa ń tako gbogbo àwọn olórin yòókù ni, yóò àtàkì wọn. Ó ní agbárí púpọ̀, orí ẹ̀ pé ó lé gbogbo táwọn olórin bá rí pátá yóò sì àtàkì wọn. Àdébọ́lá nàbí kí n sọ pé wà ní àná wà ní kóńtò àkírà zamanu làátì bima lam yu'ta bihi awailu. Tọ́ aláìmáàrí nìyún ara wọn náà ni. Ó ní gbogbo táwọn ará wájú òṣèré òun ṣe tó tẹ̀mútà nẹ́bí ní sọ pé ẹ̀nà ò bá kí wọ́n látara nọ̀mẹ́sà dé. Tí a bẹ̀rẹ̀ náà tún òun náà nù. Àmọ́ Mùtànábí òun kọ́dà níbi tó ní rẹ̀ pọ̀ dé tọ́mọ orin kọ́dé ni wọ́n fi pè é ní Mùtànábí. Wọ́n sọ rẹ̀ dànẹ́bì láàrin àwọn olórin. Wọ́n sọ rẹ̀ dànẹ́bì láàrin àwọn olórin pé kò sírú ẹ̀, ó ní mẹ́sà tiẹ̀. Tó ara wọn ní abúlé aláì náà àlùmọ́árìkọ́. Fàrásídà kí wọ́n bẹ́ ń tiẹ̀. Jẹ̀rírì náà bẹ́ ń tiẹ̀. Àhàtálù bẹ́ ń tiẹ̀. Táwọn máa forin ṣe competition lọ́dọọdún. Tí wọ́n sì mú orin wọn jáwá kọ wọn lẹ́ mọ́ Kàábà. Ní pé àṣeyọrí ọdún yìí rèé o. Bí kí gbogbo àwọn Ebenezer Obey, Sunny Adé ní láyé àwọn oníjùjú. Káàsì pé Barrister Kollington láyé àwọn onífújì. Káwá pé Haruna Ìṣọ̀lá, Kọ́sùn Àdìó láyé àwọn alápàlà. Káwá ní kí wọ́n ṣe competition lọ́dún tí wọ́n máa gba nǹkan bí Lárúbáwá ti ṣe tẹ́lẹ̀ nù. Lọ́lọ́gbọ́n Lárúbáwá ní lisan fún wọn lọ́rọ̀ wọn sọ àti kíkọrin àti sísọ lọ́rọ̀. Wọn àti ìrẹ́ nìkan tá a pè lánàbì tẹ́lẹ̀ yìí. Ìgbà tí wọ́n ti wá ànábì, tá ànábì wá dé, Wọn wá ní ìmánì sí wọn gbàgbọ́, wọ́n kà á kún àwọn alágbárí orin wọn tẹ́lẹ̀. Bá a ti ráwọn olórin wọn látún rí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ nínú Lárúbáwá. Ìkúsùbùnà àyádí ọ̀ṣáájú ọdọọdún ànábì dé ni. Kì í gbọ́ pa lọ́wọ́ báyìí bí ẹgbà tí ẹ̀ fẹ́ ṣe útúbà mẹ́mbà rí ni. Tí ń bá ń sọ̀rọ̀ látàárọ̀ ẹ̀ ní rántí pé ẹ̀ ní rántí pé ẹ̀ jẹun. Nítorí ọkùnrin lẹ́bùn ọ̀rọ̀ dé. Inú yóò máa dùn. Ara yóò sì máa yá ọ̀rọ̀ ẹyọ ní òkè sórí. Òun rí bẹ́ẹ̀. Ọgbà àwọn tí tún sọ̀rọ̀ bẹ́ẹ̀ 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 tó gbó ní màkàmà ni wọ́n, màkàmà ọlọ́rọ̀ ẹ̀yọ, àwọn náà ti kúnlẹ̀ kánrin kó tó di wà nábì dé. Èyí ló wá jẹ́ àmà mùjísàtu Rasul wa mùjísà wa tahadiyatul Qur'an, òun ló jẹ́ àmà mùjísàtu Rasul tó fi wá mọ̀rọ̀ sọ ju gbogbo wọn lọ, tó fi wá mọ̀rọ̀ sọ ju gbogbo wọn lọ, àti tọ̀rọ̀ rẹ̀ fi wá ń dàbẹ́ àbórin ni àbí kìí sórin, àbọ̀rọ̀ ẹyọ ni, gbogbo kíní ló dààmú Lárúbáwá. Ní wọ́n sọ pé àwọn òbí lè pé eléyìí ànábì ni, ni wọ́n á sọ lóko orúkọ tí wọ́n sọ ànábì lọ bí méje láwọn oko ìbú tí wọ́n fi bí èyí tó fi pé Rọ̀súlù wọn pé èyí tó fi pé nàbí wọn pé ara orúkọ méje èébú méje tá a rí sàjọ tó fi bó ń ṣe Ọlọ́run náà ni pé iná àdá. Waqala al-kafiruna hadha sahirun kadhab.
عجبوا أن جاءهم منذر منهم وقال الكافرون هذا ساحر كذاب.
Náà ó sọ̀rọ̀ ní sára mẹ́mẹ́. Hádà sáìrùn kàzáàbù kúrọ́ mà lélẹ̀ yìí o, owó kan tí wọ́n sọ ànábì ọ̀gbọ́, ọlọ́ọ̀sì, wíyùn gábọ́.
Ọkọ̀ tí wọ́n sọ ànábì ọ̀pọ̀ púpọ̀ méje ni.
Lárísà méje lárísà, wọ́n tún kúnlẹ̀ tí Al-Kùránì gbé jáde.
Méje làwọn bàbá Àrísà. Mo tún kúnlẹ̀. Kálukùránì gbé jáde.
Nígbà tí kí ni ṣe, nígbà àwọn àbílífù pé ànábì ni.
Nígbà tí wọ́n gbàgbọ́ pé ànábì ni,
Àti tí wọ́n ti rí ni wọ́n ń pè é.
èyí tí wọ́n ti rí nínú àwọn akọrin ni wọ́n ń pè é.
Ẹ̀hẹ́n ẹ̀yẹn mo ṣe mú ta àwọn olórin wá.
Náà làwọn bàbá fi mú táwọn olórin wá.
Ìwọ kọ́ bọ́ tàkọ́ fẹ́ sọ̀rọ̀.
Ìwọ kọ́kọ́ bọ́ta kó fẹ́ sọ̀rọ̀.
Tọ́pẹ̀nu rẹ̀ dùn.
Pọ́pẹ́nu rẹ̀ dùn.
Àti ní kóṣùfún náà àyá dí ọ̀rọ̀ ní sọ.
Àti rí kùsùkú náà àyájí ọ̀rọ̀ ní sọ.
Ọ̀rọ̀ ní sọ téèyàn gbàgbé ara ẹ̀ sí ìjòkó.
Ọ̀rọ̀ ní sọ pé wọ́n gbàgbéra ara rẹ̀ sẹ́yìn ìjòkó.
A sì ti rí àwọn fòwúlù ṣùárà, àwọn balógun olórin.
A sì ti rí àwọn balógun olórin.
Wọ́n mọ ọ̀rọ̀ sọ, wọ́n mú ní kọjú ọ̀rọ̀ ìwọ ní tí wọ́n gbé nìkan ọ̀fẹ́ nu kò sá wá nínú wọn.
Ẹnìkan ọ̀fẹ́ ló kò sáánù èwo ni wọ́n èyí tí wọ́n tún gbé dé yìí.
Olórin lápè ọ ní àbí kí ẹ máa ń dá pé sáhìrùn kàdà òpìdán ni ẹnu ẹ̀ tó pọ̀.
Ẹ̀ mọ́ tápẹ́ ni òpìdán ni ẹnu rẹ̀ dùn pọ̀.
Kàzáàbù sì ni òkúrọ́ ní èyí.
Òpùrọ́ ni èè.
Ó di mélòó? Ó dòye mélòó sẹ́ fún?
Méjì.
Ó dòye méjì. Wọ́n tún wá ṣe sàá, wọ́n tún pè ní ṣáírò.
Nígbà tó tún ṣe sà wọ́n tún pè lólórin.
Olórin ni. Torí pé bí wọ́n máa ń bá Kùránì lọ́ngbà mi, a máa dùn bí orin, yóò máa parí bákan náà. Yóò máa parí láyà, ó lè máa parí pẹ̀lú nùn, ó lè máa parí pẹ̀lú tẹ̀lúwì, ó lè máa parí pẹ̀lú dáì. Ẹ̀wọ̀n tó wà tá à ń ké yìí nísìn, ń parí pẹ̀lú àràfí ẹlẹ́yọ ni. Àràfí tí wọ́n jọyìn ní mi parí àfikọ̀ọ̀kan. Ẹni sọ pé ìzàtí ń wẹ̀ṣẹ̀ kọ́ọ̀kà ọ̀dàdúró.
حين منام.
Wala tahina manasi àràfí ẹyọkan ni. Sáyẹ̀rọ̀n kazaba àràfí ẹyọkan ni. Hadha la shay'un ujabu àràfí ẹyọkan ló parí ẹ̀. Hadha la shay'un yuradu àràfí ẹyọkan ló parí ẹ̀. Tọ́ ìtìláàkù mádùúrà lọ ṣáájú ẹ̀. Ọ̀pọ̀ aláyẹ̀ bá ti mọ orin kọ ni ẹ ti mọ irú irun jẹ́ ń pẹ̀lú eléyìí bá wọn. Wàhábẹ̀, àdábẹ̀, àsìbábẹ̀, àhàzábẹ̀, àwòtábẹ̀, àhàzábẹ̀. Bí ṣe ń parí bákan náà, àwọn ni sáírù níje àwọn olórin tó kọjá náà bí wọ́n ti parí orin wọn nù.
Olórin ni àwọn tó kọrin kọjá náà bí wọ́n ti máa ń parí orin wọn nù.
Wọ́n pè ní sáírù, wọ́n pè ní sáírù òkìdán tí máa fi dán ọ̀rọ̀ mú yàn.
Wọ́n pè lákọrin. Wọ́n pè ní òpìdán. Tí máa fi dé ọ̀rọ̀ múyàn.
Inna mina ash-shi'ri la hikma. Wọ́n kíni wọ́n tún wá pè ní kíni Kàdáàbù òpùrọ́. Òun láwọn tó bá mọ ọ̀rọ̀ pàtẹ́ bá wá sí ọjà Òkázà. Tẹ́ ẹ máa jẹ́ fún yín lápèjúwe April Fool. Tẹ̀mí April Fool sọ pé máa dà kánlẹ̀. Yìí máa fa tẹ́lómi ọ̀pá rẹ̀. Fún àwọn bá sọ fún pé ẹ ọ wá ṣe sùúrù náà ni wọ́n ní ìyá rẹ̀ kú. Òun náà bá dákú ní ọba ní Jímọ́. Irú bí ọjọ́ April Fool ti rí wọn, àwọn apurọ́ kan bẹ jẹ́ ń purọ́ jẹun. Àwọn ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù tá a ní nísìnyìí. Tẹ̀tẹ̀ bá sọ̀rọ̀ lórí tẹlifíṣàn tẹ́ bá sọ ẹ̀ ṣe bódodo ni wọ́n ń sọ ni. Wọ́n ó ṣèyàn léṣe kéèyàn tó mọ̀ pé àṣé àwàdà ni wọ́n ń ṣe. Irú wọn bẹ́ẹ̀ pọ̀ ní ọjà Òkázà tí wọ́n máa ń wá sí ọjà ọjọ́ márùn-ún, jọ́ márùn-ún, jọ́ márùn-ún, jọ́ márùn-ún, tí wọ́n máa parọ́ táwọn èèyàn máa rẹ́rìn. Gbogbo ẹni tọ́ta tọ́ta látàárọ̀ tí òrọ́jà ta yọ lọ jókòó, yọ máa wòran, yọ máa rẹ́rìn. Wọ́n sì máa fún wọn ní nǹkan pé ẹnu wọn dùn. Látara bẹ́ẹ̀ wọ́n bá sírò ànábì máa pé kàzáàbù kan tún lélẹ́yìn náà nínú àwọn káàsì búnà tí bẹ́ẹ̀ lò òpùrọ́ ni.
Ni wọ́n bá ṣírò ànábì máa ń àwọn káàsì dúnà tí ń bẹ ìlú òkúrọ́ ni.
Ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹló, ẹlẹ́ẹ̀kẹrin, àti kọ sáhírù, àti mú kàzáàbù, àti mú sáhírù olórin, ẹ́ àti mú òpìdá. Ọwá tún ní wọ́n tún wá máa pè ní káhínù. Káhínù, àwọn adífá, àwọn awòsùn ṣe kan. Ẹ bá wòye báyìí, wọ́n gbé má lòdì lọ́la o, lórí nǹkan báyìí ó ṣẹlẹ̀. Tó pé ńgbà tá à ní bẹ̀rẹ̀ sí rí àwọn bàwádìrù àti àwọn làwámírù, téèyàn bá ti yọ ilmu nafsi ń bẹ lára nábì, fìràsà tún bẹ lára nábì, nùbúwà tún bẹ lára nábì. Láì jẹ́ ànábì pàápàá, ẹni tó lọ bá bùn ní ilmu fìràsà, tó bá ti rí yẹn báyìí, yóò máa sọ tó jẹ́ lọ́la fún ọ. Àwọn Lárúbáwá sì ní ilmu asar tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tá bá wo àtẹ́lẹsẹ̀ èèyàn, wọ́n mọ̀ tí ó jẹ́. Tá bá wo àtẹ́lẹwọ́ èèyàn, wọ́n mọ̀ tí ó jẹ́. Tá bá wo ẹyinjú èèyàn báyìí, wọ́n ti mọ ifámìlì wo ló ti wá. Ọlọ́mọ wa ní mọ̀ náà ilmu asar. Gbogbo ẹ̀ wá pèsè ànábì la. Ànábì àmọ́ wá sọ ọ́ gbàtẹ́ pé afẹ́ránṣẹ́ afẹ́gbẹ́ dìde kí wọ́n lè gbà gbọ́. Nǹkan kan báyìí lọ́wọ́ jẹ, nǹkan báyìí lọ́wọ́ jẹ. Tó bá délé ibi tó ń lọ ní tí wọ́n fẹ́ ṣe ní tí wọ́n fẹ́ ṣe ní, nǹkan báyìí lọ́ bá kó lé, ní wọ́n bá sọ ọ́ di káyínú àwọn tí ń dífá. Ń gbé pé àwọn ọmọ kankan rí ju pé àwọn onífá ni wọ́n mọ̀ tí wọ́n máa ń ṣe bẹ́ẹ̀. Ó kọ́ di mélòó? Ó di mẹ́rin. Àti rí sáírò òpìdán, àrí ṣáírò olórin, àrí kàzáàbò òpùrọ́, a sì rí káyínù. Ẹ́ wọ́n tún wá pè é ní kíni? Àṣír ẹ́ màjìlónù, làṣáìrún màjìlónù, pé wèrè ni. Torí pé kí lọ́fà tí wà yí bá dé, ànábì ọkùnrin dákú lọ gbẹ́yìn. Bí a bá sọ̀rọ̀ kò ní gbọ́, ẹ̀wọ̀n wòye báyìí tí ó sì sùn, tí wọ́n wòye báyìí. Ọ̀gbọ́n táwọn ni Muhammadu, Muhammadu sọ̀rọ̀ kágbọ́. Jẹjẹrẹ nínú sẹ̀ ń bá a sọ̀rọ̀ lọ́wọ́. Ànábì lè wò báyìí, nígbà pé gbà jìbìrì ń bá bọ̀, ó lè wò báyìí. Ìṣesí wọn á jọ kí ni ọjọ́ ti wèrè. Ní a bá tún fún un lóye kan sí pé làṣà ìrún màjìnnú, gbogbo ẹni náà sọ Al-Kùránì gbé jáde. Ó di mélòó? Ó di márùn. Ẹlẹ́ẹ̀kẹfà, ẹ bá wo Suratu Qaf. Òun náà tún pè é ní kí ni? Àṣír, àṣàrò náà sì ní jẹ́rẹ̀ àṣír, àwa dákẹ́ lórí ẹ̀. Èèyàn tó burú jù láyé láàrin àwọn wọn ní Muhammadu ní lẹ́nu Ọlọ́run. Àṣàrò náà sì ni. Toró òun ló gbé lọ́fẹ́ gà yára wájú àtàrí. Wọ́n fẹ́ change gbogbo system táwọn ń bá bọ̀. Káwọn máa lọ káwọn máa ṣẹbọ mọ́, káwọn máa jalè mọ́, káwọn máa mutí mọ́, káwọn gbádùn sínú tó báyìí, káwọn máa ta tẹ́tẹ́ mọ́. Gbogbo táwọn fi ń sáyé táwọn gbádùn á eléyìí yìí, aláburú èèyàn ni ó fẹ́ da system wa rú.
Eléyìí aláburú èèyàn ni wọ́n fẹ́ da sísítẹ́ẹ̀mù wa rú.
Ó di mélòó wa? Ó di mẹ́fà. Gbogbo mẹ́fẹ̀ẹ̀fà yìí, àwọn tí wọn ò rírú ẹ̀rí ó kọ tí wọ́n sọ ànábì nù. Lẹ́yìn náà alátakò wa ni ń takò gbogbo wa. Ẹ̀sìn táwọn bàbá ńlá bàbá àwọn ń ṣe lójú wọn. Muhammadu wa dé wá ní kíni ká má ṣe mọ̀ kan náà ni ká má ṣe. Látara bẹ́ẹ̀ wọ́n pè ní Muhanidu, Mutakabiru, alátakò ní mọ́tòmọ́tò. Láfi wá kọ́ lórin tàtà méjì pé laqad sahabal kuffaru qadha Muhammadin bi awsafihim madhmumatan wa Ahmadin.
لقد صيب الكفار قد
Sha'irun wa kahinu majnun asharrun mu'anidun.
وقالوا له شير وكذب وساحر وكائن مجنون أشر معاند.
لقد صاحب الكفار قدح محمد.
Àwọn kèfèrí asáré lọ́lọ́rin ní kéèpé yóò kọ padà débẹ̀. Ó kọ méjèèjì òun la kìbọnú ẹ̀. Ó jẹ́ bẹ́ẹ̀tù méjì péré. Alkufaru àwọn kèfèrí Mákà sahiba kọ́dà Muhammadin, wọ́n fẹ́ràn ká máa bú ànábì pọ̀. Wọ́n fẹ́ràn ká sáà máa fẹnu gún la, ká máa sọ̀rọ̀ sí la, ká máa sọ̀rọ̀ sí la. Èyí tí wọ́n fi yìn ín, wọ́n lọ máa rè kátàwá náà ní táàbì ṣe fáàrí ni. Ọlọ́lọ́mọ yà nábì ní bẹnu Ísírẹ́lì. Wọ́n pọ̀ wọn ló ń kà. Ọ̀kan náà tí ó wà ní Lárúbáwá nù, kẹ́yìn náà ó sì pọ́n nǹkan yín lé. Èyí kọ́ máa jẹ́ wàásí fún gbogbo ẹni bá lọ́mọ rẹ̀ lé.
Èyí kọ́ máa jẹ́ wà sí gbogbo ẹni ọba lọ́mọ rẹ lé.
Ọlábúrò rẹ̀, ọlẹ́gbọ̀n rẹ̀, tí ọ̀sọ́ lé bàbá yín ló kọ bú.
Tọ́ lábúrò rẹ. Tọ́ lẹ́gbọ̀n rẹ. Tí ó sọ lé bàbá yín ló kọ bú.
Tí ó bínú rẹ̀ sí.
Kí lọ fẹ́ máa bínú rẹ̀ sí?
Ọmọ yọ̀ ni, ọmọ dúpẹ́ ni, ó yẹ kí Lárúbáwá dúpẹ́ ni, ó yẹ kí Lárúbáwá máa yọ̀ pé àwa náà ní kan tí ó sọ wá ló kọ ìlàkọ́dí sáyébà rẹ̀.
Kọ́ máa yọ̀ ni. Kọ́ máa dúpẹ́ ni. Ó yẹ kí lárúbáwá dúpẹ́ ni.
Kò fárò.
كفار قدح محمد بأوصافه مذمومة
Ní àwòsàn fi ẹ̀wọ̀n pẹ̀lú àwọn àròyìn mọ̀sùmọ́mọ́tà bẹ́ẹ̀ sì pé ní mọ̀sùmọ́mọ́tì yóò ṣe déédéé ọmọ jẹ́ bádàlì. Ṣe bá pé mọ̀sùmọ́mọ́tà yóò máa jẹ́ pé àṣekínni tẹ̀míyìísù ẹ̀. Àwòsàn fi mọ̀sùmọ́mọ́tà àwọn òròyìn burúkú ròyìn ebú náà wà ahamada lọ́kànkan nẹ́bí wọ́n sọ tí ó dá sí ọmọ àlè wọ́n pè bẹ́ẹ̀ ni wọ́n da mọ́kà rú èso èsì aláàlú ìlú kìtì ẹ̀ tí iṣẹ́ yìí ń bẹ̀. Tọ́lọ̀ wọn fi fèsì pé ẹ̀lá òkùnsìn bíi hadha al-balad wa anta hillun ẹ̀ sọmọ àlè mọ́ta ló wọ́n pè ọlọ́mọ àlè sọmọ àlè ọmọ ọkọ ni ọ́. Ẹ̀ pé wọ́n àwọn pè mọ́ ọlọ́mọ àlè lọ́ọ̀ fífi láòkùn sí mù dáhùn ọmọ àlè wà nù tí wọ́n fi ń bú ànábì. Àwòsàn fi mazmuma àwọn òròyìn burúkú náà ahamada àwọn náà ahamadi lọ́kànkan ànábì ni wọ́n máa sọ sí. Ìwọ́n náà tẹ́ bá ròyìn nábì ò ti dá ń bi dáwà mọ́ bínú. Báwa náà ti mọ kó lé ẹ̀yìn.
Báwọn bàbá náà ti mọ dáadáa yìí.
Ee, ìwọ ló wí bẹ́ẹ̀. Kó lé ẹ̀hún ló ṣe lérè. Tí ọba ti rí dáadáa yóò bí ẹlòmíràn kan ọ̀tún gbọ́ tún ní dáadáa. Àwọn bí a bá ti mọ̀ pé ó bu kó kọ́kọ́ búra rẹ̀ ná, èébù ò ní níyì mọ́. Kébì ti máa kínkín kó lé ẹ̀yìn sẹ́.
Báwọn bàbá ti mọ̀ yìí.
Wọ́n ń sọ sọ̀rọ̀ sí wa.
Wọ́n sọ̀rọ̀ sáà bàbá.
Ń tá àmọ́ ọmọ ẹsẹ̀ wọn sọ.
Ìtàn bàbá ọmọ ọmọ ẹsẹ̀ wọ́n sọ.
Kò sí nǹkan kan tó fà á.
Kò sí tó fà á.
Ìgbà tí wọ́n bá fẹ́ dáa, tí nǹkan bá fẹ́ dáa, wọ́n búlúwa rẹ̀.
Tí nǹkan bá ti fẹ́ da owó polúwa rẹ̀.
Ìwọ ni kọ́ mọ́ wo bẹ̀.
Ìwọ ni kò má wo bẹ̀.
Má wo méjèèjì, má wo mádìwù àti kọ́díwù.
Má wo mádìú kó sì má wo kọ́díù.
Má wo ẹ̀yìn.
Kọ́ má wo ẹ̀yìn.
Ẹ̀yìn díni lọ́wọ́ ni.
Ẹ̀yìn dí ni lọ́wọ́ ni.
Díni lọ́nà ni.
Yìí dí ni lọ́nà ni.
Ẹ̀gbọ́n bẹ́yìn sí Ibrahim lẹ́ẹ̀kan.
Ẹ̀rí pé wọ́n bẹ́yìn sí Ibrahim lẹ́ẹ̀kan.
Wọ́n wà fẹ́rí sí Ibrahim gbá bá bu àyà sí Usman bin Fodi ẹ̀.
Wọ́n á fẹ́ fẹ́ ní sí Ibrahim gbá bábu àyà sí Usman gómìnà kóòdì ẹ̀.
Á sí Ibrahim bá ayọ̀ rẹ̀ pé rárá o, èmi tí ń ṣiṣẹ́ lọ́wọ́ mọ́ tí wọ́n yọrí ẹ̀ sí.
Ṣé Ibrahim bá ara yẹ pé bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ o, èmi tí ń ṣiṣẹ́ lọ́bọ̀ kí gbogbo ọmọ tí yọrí ẹ̀ sí.
Àti kọ́díhù tí í ṣe èébú àti mọ́díhù tí í ṣe ẹ̀yìn ìdíni lọ́wọ́ ìdánilọ́nà ni.
Àtẹ̀ébú àtẹ̀yìn yìí dí ni lọ́wọ́ ń dáni lọ́nà ni.
Wọ́n bú ànábì púpọ̀ bá.
Wọ́n bú ànábì gan-an.
Ànábì nìkan kí wọ́n sì bú. Laqad qila fillahi aqwalu munawwa'atun tudire idha rutila al-Qur'anu tartila.
لقد قيل في الله أقوال منوعة يدرى إذا رتل القرآن ترتيلا، يدرى إذا رتل القرآن ترتيلا.
قد قيل في الله أقوال منوعة.
Ọ̀sẹ́ ni wọn ò ní bú láyé.
Kò sẹ́ni tí wọn ò ní bú láyé.
Qad qila fillahi tábàtọ̀tà nẹ́bì ọlọ́run gángan kọ́. Àkíwá ló mọ̀ náà wà. Ọ̀rọ̀ tí wọ́n sọ sọ́lọ́run ti tiẹ̀ láwọn Ísírẹ́lì àwọn tiẹ̀ láyà pọ̀. Àwọn ẹ̀rọ ta lọ́rùn ṣẹ́ ta lọ́rùn jọ́tà tí ń bẹ̀ ahun burúkú ọkọ̀ lọ́run láhun. Ó fèsì o.
Kó láti àìdí ìpè ní ẹ́ yẹ́dùn láì màgàlú látò fi ọwọ́ Ọlọ́run kọ̀tọ́ rẹ mọ́ owó tán lọ́dọ̀ rẹ̀. A Ọlọ́run ní kó láti àìdí kù àbí àìdí gbogbo yín sọ bẹ́ẹ̀ ẹ̀ ní rí ṣe tẹ́ ìkó láyé. Kò sì ní ọ̀pọ̀ àwọn èmi lẹ́ ń pè lólòsì.
ولعنوا بما قالوا بل يداه مبسوطتان.
Wọ́n kọ́ Ọlọ́run ní fàkírù ọ̀nà àgìn kọ́ ní ńlá fàkírù ọ̀nà àgìn ìyá o. Wọ́n ní Ọlọ́run táwí ahun ni abẹ́ẹ̀bẹ́ẹ̀ kọ̀ dáhùn. A ní ó fún alówó, a ní ó fún alọ́kọ, a ní ó fún aláya, a ní ó fún alọ́mọ. Orí ẹ̀yí lójú kan náà látijọ́ yìí. Ẹni pé padà ọlọ́rẹ̀ ni ẹ wá wá tó ti tán lọ́dọ̀ ẹ̀. Á ti pọ̀ jù lọ. Ọlọ́ba bínú pé á èmi lẹ́ ń pè bẹ́ẹ̀. Àní dá fún yín. Wọ́n ní bá ní ẹ̀dá ọmọ fún tàtàrí ọwọ́ mi ọwọ́ méjèèjì mọ́ tẹ́ báyìí mi náà ni náà ni.
ينفق كيف يشاء.
Ó ti wèmí Ọlọ́run ní náà kọ́lá mo fún bùtùlù, èyí fún bùtùgbẹ́, èyí fún kèfèrí, èyí fún pònú, èyí fẹ́ni tí ó sì mí tí ò fẹ́ràn. Èyí tẹ́yẹ ẹ̀dẹ́yẹ ò lè ṣe. Bí tọ́lọ́run ti rí nù.
Ìtọ́lọ́ ti nínú.
Àbọ̀ onímọ̀ wọn sọ pé kí ni?
وقالوا له شعر وكذب وساحر.
Wọ́n pè é lókùrọ́, wọ́n pè é lópìdán, wọ́n pè é lólórin.
وكاهن مجنون أشر معاند.
Ọ̀ká inú wọ́n pè ní adífá màjìlóònù ẹni tí ọmọ ti ń ṣe tí nǹkan kọlù ní wò hàn. Wọ́n ní kí ló dé jìbìrì àwọn abùnmí nílà gbà pé jìbìrì ló dé. Àwọn tó wọ́n ní dìtáàní ti fọ́ fún máyọ̀ gbádùn wa ẹ gbé lọ lé kí wò wọ́n lọ rèé wò. Àṣàrù nọ́ọ̀sì ẹni tó burú jù ló yẹn ni Mọ̀hánìdù alátakò tó takò gbogbo Lárúbáwá tó ló sọ̀dá kò wá sí ìtàn inú olúwọ̀nyí náà lásánì asánì kí ẹ ti ń pè é sábìt àtàwọn kan ni wọ́n wá mọ̀rọ̀ wá kí wọ́n mú wa.
خلقت مبرأ من كل عيب.
Wàhásánù mi kàlà ń
تركت عيني لم تلد النساء.
wàá mi kùlíkítà mubarak.
من كل عيب كأنك قد خلقت كما تشاء. كأنك قد خلقت كما تشاء.
Inú ànábì dùn jọ́nà bá.
عليه وسلم.
Ànábì ẹ̀jẹ̀ retí ẹ̀yìn tó ànábì ní ẹni bá ń yàn ọ́ búyẹ̀ kọ̀kọ́ dànù lójú yóò bá tiẹ̀ jẹ́ nù.
Nínú àlẹ́.
Tó bu turaba akínní. Aláwùjú ìmọ̀dáhìn. Ẹ bu turaba sóbu turaba aláwùjú ìmọ̀dáhìn. Ẹ bu yẹpẹ dànù ẹni tí máa yìn yín. Pé wọn ràn ọ́ sẹ́. Torí tí wọ́n bá yìn ọ́ lónìí tí wọ́n bá yìn ọ́ lọ́la ọkàn yóò dàrú. Ee a ó di gìrì wọ́n dìde fọ́ lónìí. Ọwọ́ ti mú ọlọ́wọ́ ti dùn lẹ́ẹ̀kẹ́ rẹ̀ ti dùn mọ́ ọlá. Ọwọ́ ń bọ̀ níyó ní lọ́wọ́ àjòkó. Wọ́n ń gbé sẹ́wù dé wọn wọ́n má sọ̀rọ̀ sẹ́wù kan ségè ni. Èyí ò ń tẹ́sí èyí ò ní kó o ti máa palẹ̀ mọ́ fún kalẹ̀ mọ́ jẹ́ ẹ̀yìn ọba tiẹ̀ jẹ́. Nígbà tó ò ní jẹ́ kí èébú náà ṣe kí ni o. Lẹ́nu sẹ́ rẹ lọ́dọ̀ ọ̀gá rẹ, ọ̀gá rẹ bá ní òkú sẹ́, máa retí pé oúnjẹ tó fi tà ń bẹ̀ ọ̀sẹ́ ìjọ náà ń bọ̀. Ọkọ rẹ, ìyàwó rẹ, àbúrò rẹ, bàbá rẹ, ìyá rẹ, ẹ̀gbọ́n rẹ, tó o bá ti kọ́ kalẹ̀ sínú ẹ̀mí rẹ pé àtẹ̀ébú o, àtẹ̀yìn ọkọ̀ kàn mí, wàláhì òní ní fílẹ̀, òní ní problem lọ́dọ̀ gbogbo àwọn gbólébú ni. Kí ló bọ́ lórí mi tó wí.
من ذا الذي ما ساء قط.
Olórin kan nù, òun gọ sí kọ́nà, táwọn lòun náà. Màtá ń pè à ń pa ànábì léèyàn rẹ, ànábì léèyàn rẹ tó wá wò títí wá ní mọ́ńdàlẹ̀ rí náà sa àkọ́t màmá ńlá ó lọ́wọ́ sí náà àkọ́t ń kọ́ lórí ọ̀dákẹ́ ọkọ̀ bẹ́ẹ̀tì kan ọ̀dákẹ́.
حسنا فقط.
Pípé mọ́ńdàlẹ̀ rí talẹ́ni náà máa sa àkọ́tù tí ó sàbúrú rí táwọn pé Muhammadu èèyàn rere kíní kan èèyàn rere màmá ńlá ó lọ́wọ́ sí náà fàkọ́t talẹ́ni tó yẹ pé rere nìkan ní í ṣe tí ò sábúrú lára rẹ̀ tẹ́wàá ń yàn nábì lọ́ba dákẹ́.
حسنا فقط. فسمع هاتفا يقول
Lọ́ba gbọ́ tí ohùn kan dún kò rí ń tọ̀ ohùn kan kàn dún lógìkì ni.
محمد العادي الذي عليه جبريل أبت.
Muhammadu adiladi alayhi Jibrilun haba. Ń dèdè wá sínú orin tọkọ.
Òrótọ̀ ọkàn gbọ́ ohun rere kan pé Muhammadu Lẹ́bì, ẹni tó ń béèrè pé ta ló ń tọ̀ náà, pé kwẹ́sẹ̀ ló ń ṣe, pé ta lẹni náà tí ọ̀sà burú rí, ta lẹni náà sẹ́ pé dáadáa nìkan ní ṣe ni Hatibu bá dáhùn pé Muhammadu Lẹ́bì, ànábì tó ṣe wípé ní
عليه جبريل هبت.
Jìbìrì ló ń sọ̀kalẹ̀ fún òun nìkan ní ọ̀sà burú rí, òun nìkan sì ní dáadáa ní ṣe. Nítorí pé tí Jìbìrì bá ti dé, òun ní ọ̀sọ̀ kí ṣe báyìí má ṣe báyìí. Tọ́ba ní ẹ̀jẹ̀ kó ṣe kankan tí ọ̀dà rí, á jẹ́ pé ńgbà tí ń bẹ ń pín sí ní tí èsì ìmọ̀ gba wáyìí. Síbẹ̀síbẹ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ jọ́nà, àwọn àkìránù kọ̀rínù rẹ̀ jọ́nà, wọ́n gbà pé àmínú sọ́ọ́dínkùn àmínú ni. Ní wọ́n sọ pé rìsálà tó gbé wáyìí tí ìbá ipa ti mọ̀ ọ́ ní sọ́ọ́dínkùn àmín, òun ní máa kájọ, wọ́n máa dájọ sọ́dọ̀ rẹ̀, máa fowó pamọ́ sí kì í náà, fáà kì í yaná. Wọ́n yá aná nà padà kò sínú ọ̀rọ̀ ànábì.
الله عليه وسلم.
Lọ́ọ̀yà máa mú gàrí rẹ̀, yóò sì máa fi panu ni kó tó di pé rìsálà Tinubu wà dé. Ìyẹn lọ́fà dúró àwọn Abubakar àtàwọn kọ̀ọ̀kan wípé á tọ́ èé purọ́ tẹ́lẹ̀ ló jẹ́ àgbẹ̀mí ti gbà fún ọ torí pé akó sọ́dọ̀ rẹ̀ kò parí. Afọ̀rọ̀sí ọpamọ́ lọ́wọ́ òjò. Asọ̀rọ̀ fún abọ́ wí, abú ọrí, agàn ọrí, ọ̀bínú. Ọba ní wọ́n ránṣẹ́, àgbà pé wọ́n ránṣẹ́ lóòótọ́.
Bàbá ọ̀pá ànábì sọ pé wọ́n rán òun sẹ́ náà ní gbogbo àṣà bá fi tètè gbà pé àgbà pé wọ́n rán sẹ́ lódodo torí tí wọ́n bá tọ́jú kásá ànábì lọ́dọ̀ àwọn àmọ́ àbá bí wọ́n ṣe fi sí.
Gbogbo ẹ̀bùn tí wọ́n fi fọ́n ṣe Ọlọ́run ọ̀làpàlára nẹ́bì nígbà tọ́lọ́run ọ̀dà Ọlọ́run ní innaka la'ala khuluqin ìwọ ni wà rẹ̀ dájú, wọ́n ló fi dájú níwà. Wọ́n talaka al-mala'u.
وانطلق الملأ منهم أن امشوا.
Aja'ala al-alihata ilahan wahida inna hadha.
لشيء عجاب.
Nígbà wa fi ń bú bá ti ń bò yìí, aja'ala al-alihata ilahan wahida. Tó yóò wá sọ 300 òòṣà táǹsì mọ́kànlá àyè àti 13 tó yẹ pé àfikọ̀ọ̀kan sọ ìdílé kọ̀ọ̀kan tí kálukú wọ́n pìrìsẹ́ǹtì òòṣà kọ̀ọ̀kan lé wọn, àwa kó ogun ẹ̀jọ́ sí Kaaba tí ń jẹ́ 313. Ìwọ́ wà á dé nísìnyí, ọ̀ wà ní gbogbo ẹ̀, gbogbo ọ̀sànfààní wọn, ọ̀ wà ní ọba kan ṣoṣo, ọba kan ṣoṣo tó yẹ pé àwọn Lárúbáwá wọ́n gbé àwọn òòṣà yẹn kalẹ̀ láti fi ṣe déédéé bùkátà kọ̀ọ̀kan ní asbábù nuzul èsì kankan dárí tó.
قوله تعالى صاد والقرآن الآيات سبب نزول هذه الآيات.
An Ibn Abbas radiyallahu ta'ala lamma marada Abu Talib, nígbà tí Abu Talib sáré tó jẹ́ pé òun lókùn tí ń tọ́jú oṣù Ọlọ́run.
دخل عليه رأة من قريش.
Nígbà tí Ànábì ń sọ wípé la ilaha illallah, la ilaha illallah ni àwọn Kùrẹ́ṣì bá kóra wọn jọ. Ẹ jẹ́ àlọ́ fẹjọ́ rẹ̀ sún bàbá rẹ̀ tó kù, tó ẹ̀gbọ́n bàbá rẹ̀ tí Abu Talib ní ló kù ní òun ní ẹ̀gbọ́n Abdullahi, òun ló sì kù ní mágàjí ilé nílé àwọn àná Muhammad. Ẹ jẹ́ àlọ́ fẹjọ́ rẹ̀ sún ẹni ó kún bàbá fún wọn.
فيهم أبو جهل.
Abu Jahali ń bẹ láàrin àwọn tí ń lọ fẹjọ́ sùn.
فقال إن ابن أخيك يشتم آلهتنا.
Tọ́ àwọn adọ́dọ̀ rẹ̀ ó sì rẹ bàbá rẹ̀ ọ̀rẹ́ Abu Tọ́líbù. Àwọn afẹjọ́ sùn ọ̀rẹ́ bí àwọn méje àbí jù bẹ́ẹ̀ lọ. Inna fúnà àbí kàbíkiri ọmọ ẹ̀gbọ́n rẹ̀, ọmọ àbúrò rẹ̀, ọmọ junior brother rẹ̀ Abdullahi làbígbẹ̀yìn.
أخيك إن ابن
Abu Tọ́líbì ní àgbà gbogbo wọn. Ẹ̀hẹ́n tí ń bú wa o, ọmọ àbúrò rẹ̀ ń bú wa o.
يشتم ويفعل ويفعل ويقول ويقول.
Bí tí ń ṣe yìí bẹ́ẹ̀ ní ṣe yìí, bí tí ń sọ yìí bẹ́ẹ̀ ní sọ yìí, gbogbo tó wù ní sọ, gbogbo tó wù ní ṣe ní Mẹ́kà yìí.
فلو بعثت إليه فنهيته.
Ìbádà akọ ránṣẹ́ sí kọ ọkọ̀ fún pé ọmọ bù wá mọ́.
فبعث إليه.
Á bàbá bá ní Abu Talib ní ẹ má ti lọ, ẹ̀yin tẹ́ kù ń gbòòrò Mẹ́kà náà nì, ẹ̀yin èèyàn yé èèyàn náà nì, ẹjọ́ dé, ẹ lọ pé Muhammadu wá fún mi sallallahu alaihi wasallam ní bá pa nábì dé.
فجاء النبي صلى الله عليه وسلم فدخل لبيته.
Ọ wọlé tọ̀ wọ́n bí tí wọ́n jòkó tá ń ṣe mítìnì.
وبينه وبين أبي طالب قدر مجلس رجل.
Ààyè tí Abu Talib tó rẹ̀ tí wọ́n afẹjọ́ sùn níbi tó wà pẹ̀lú ibi tí Abu Jali wà, ààyè kan kún bẹ́ẹ̀ tó yẹ kí wọ́n jà nábì òjòkó lẹ́gbẹ̀ẹ́ bàbá, lẹ́gbẹ̀ẹ́ ẹni ó kún bàbá fún.
فخشي أبو جهل أن يجلس إلى أبي طالب.
Inú bá bí Abu Jali ló bá ní àwọn àjòkó láwọn oníjòkó tí lọ́ba fìdí lọ́ba fẹ̀ báyìí. Bó ní kèéta ti fẹ̀ lọ́ba ṣe báyìí. Lọ́ba sún síbẹ̀ níbi owó oníláyè lọ́dọ̀ wa ní àyè.
فلم يجد رسول الله صلى الله عليه وسلم مجلسا قرب عمه.
Kọ̀ráyè jòkó lẹ́gbẹ̀ẹ́ ẹni òkun bàbá fún ẹ̀gbọ́n bàbá ẹ̀.
فجلس عند الباب.
Àwọn yòókù ló sì fún láyè, wọ́n ranjú mọ́ ni wọ́n mọ́ lójú pàkó báyìí pé ìwọ ọmọ burúkú lẹ́nu wọn lọ́hùn àṣàrò nọ́ọ̀sì. Wọ́n wá ní wọ́n wá lúgọ sójú ọ̀nà torí wọ́n ti dí gbogbo ìjòkó.
فقال له أبو طالب:
Àbútọ́líbì tí wọ́n afẹjọ́ sùn wọ́n wí pé ọmọ àbúrò mi,
أي ابن أخي، ما بال قومك
kí ló sàwọn èèyàn rẹ̀? Wọ́n máa kígbe, wọ́n fẹjọ́ rẹ̀ sùn.
يشكونك يزعمون أنك تشتم آلهتهم؟
Wọ́n fọkàn sí kò ń wó sà. Ẹ máa gbọ́ statement ọ̀rọ̀ ẹ. Ẹ máa gbọ́ presentation ọ̀rọ̀ bàbá yìí. Ṣàbí bàbá yẹn ó ti mọ̀ yí pé tó wí fún ọgbọ́ àwọn náà nílẹ̀ kó kálukú ló là ká tó wí fún ọgbọ́.
ما بال قومك
Kí ló sàwọn èèyàn rẹ̀? Kí ló kọlù wọn?
يشكونك
Wọ́n fẹjọ́ rẹ̀ sùn.
يزعمون أنك تشتم آلهتهم
Yẹ́sì òmù náà wọ́n lérò ànákà tẹ̀sí tí wọ́n kó ń bú. Wọ́n rò kó ń bú ẹ kó wọ́n sọ pé kí ló dé tó ń bú? Wọ́n pé wọ́n rò kó ń bú òòṣà wọn.
وتقول وتقول.
Sẹ́wọ̀n yìí pé bàbá yẹn ẹni ìmọ́lẹ̀ ni, ṣùgbọ́n kọ̀rọ́nà gbégbà ó ti mọ̀ pé rìsálà bẹ lára nẹ́bí, ó ti mọ̀ pé nùbú wa mẹ́mẹ́ torí àkọsílẹ̀ mẹ́nu lé wọn tí wọ́n ń jogún bá ògùn mágàmágà kábìrì kábìrì wọ́n ń jogún bá ní pé ìmọ́lẹ̀ kan jáde nínú ara wa látòrí àná Ibrahima, látòrí ànábì Ṣíṣù, edere ànábì Noha, edere ànábì Ibrahima, ọ edere ànábì Ismaila, ọ ẹni tí ọmọ ńlá kan jáde nínú lé yìí o, ọmọ ńlá kan jáde nínú lé títí wá fi dórí Abu Tọ́líbì yìí. Ọ̀rọ̀ ń bẹ lọ́wọ́ ẹ̀. Ọ̀rọ̀ náà ló sì rí jọ́sí tí ó fi jẹ́ kí wọ́n tètè jẹ́ kí Abdullahi fẹ́ Àmìnà kọ́mọ́ bá ṣe sìnà, kọ́mọ́ bá da ìmọ́lẹ̀ nù. Nígbà tó ti bá Àmìnà ló pọ̀ láti lóyún ànábì, Abdullahi ti kú, Àmìnà náà kú. Mẹ́sẹ̀jì wọn nìkan bí Muhammadu.
صلى الله عليه وسلم.
Ní a bá lọ sẹ́rù oyún dànù, àbá ẹgbẹ́ kọ̀ bọ́ sí gbogbo ẹ̀yìn sẹ́yìn sẹ́yìn. Ọlọ́kọ̀ọ́kọ́ àmọ́ ṣe o.
آمين.
Òun nu. Irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ń jẹ́ wàsáyá wàsáyá ń bẹ lọ́wọ́ Abu Tọ́líbì níbi sọ wípé wọ́n ń lérò pé òun bú àwọn, òun bú òòṣà wọn gbogbo.
قال وأكثروا عليه من القول.
Wọ́n sọ̀rọ̀ rẹ púpọ̀, wọ́n lọ sọ báyìí, òun ṣe báyìí, òun wí báyìí.
وتكلم رسول الله صلى الله عليه وسلم فقال: يا عم،
Ó ṣe ńlá bá dáhùn pé ẹ̀gbọ́n bàbá mi ò.
إني أريدهم على كلمة واحدة يقولونها.
Nǹkan kan náà mo fẹ́ kí gbogbo lárúbáwó ṣe. Gbogbo èbúté ń bú mi kò dùn mí. Wọ́n pè mí sáírù, wọ́n pè mí kàzáàbù, wọ́n pè mí ní kínní, wọ́n pè mí ní kínní, kò sí nǹkan kan. Nǹkan kan náà kí nǹkan kan ní ẹ bá ń bẹ̀ wọ́n, ẹ sábà bẹ̀ wọ́n, gbólóhùn kan náà mo fẹ́ kí wọ́n wí. Nídìí owó lọ́dọ̀ wọn.
تدين لهم بها العرب.
Tí wọ́n bá lè wí gbólóhùn yẹn, gbogbo lárúbáwá pátá tó kù láyé tí ń bá wọn jà ní ó tẹríba fún wọn. Kí ń sọ
Advantage.
advantage tí ń bẹ fún ìtọ́fẹ́ kí wọ́n ṣe. Tí ìṣe torí tara rẹ̀ gbogbo lásì sẹ́wọ̀n yìí pé tí ń ṣe lárúbáwá náà ni pé àwọn ló lórí Kaaba, àwọn ní Sadaratu Baitullahi al-Haram, àwọn ni wọ́n ń gba ní torí Ọlọ́run ṣe, àwọn ní ń gbàlejò, wọ́n ń rówó lọ́dọọdún. Tó mọ fẹ́ kẹ́ ẹ tají jẹ̀ mọ́, àwọn baba ló sà ń rówó lọ́dọọdún, babaláwo ń rówó ń bẹ̀, ọmọ rẹ̀ ó jẹ́ mbẹ́, ya rẹ̀ ó jẹ́ mbẹ́, ìyàwó rẹ̀ ó jẹ́ mbẹ́, wọn ní fẹ́ ọ̀pá rẹ̀ tó ti di ọ́fíìsì wọn, ti di bísínẹ́sì wọn. Ọlọ́sàn yìí rówó mbẹ́, akóògùn rówó mbẹ́. Sẹ́mi yìí pé ọdọọdún sì wọ́n ń sakóògùn, wọ́n sì ń ṣe eégún torí lọ́dún wọ́n pawó tí ó tó bí àbùkátà ọdún míì. Kẹ́nìkan wá dé kó ní bísínẹ́sì wọn ò dá mọ́, ṣé wọ́n fẹ́ràn tọ̀ wọ́n nífẹ̀ẹ́ àlẹ́bí tí wàá gẹ̀ẹ́tì wọn pé tó wáyé pé sìkà ẹ fẹ́ mú ayé lẹ́rú ni, tẹ́ bá lè wí kẹ́límọ̀ yẹn ẹ mú gbogbo lárúbáwá lẹ́rú.
وتؤدي إليهم بها العجم عجم لجزيته.
Àlìgèzìyàtà àlàájáàmù gbogbo tí ìtúnṣe lárúbáwá tọ́yẹ pé aláwọ̀ dúdú ayé pátá àti ràn mí àtẹ̀bó wọ́n máa wá dáwó fún yín lọ́dọọdún, wọ́n máa dá ẹ̀yẹ sáà ti wí gbólóhùn kan ẹ tají o. Ọ̀yà ọ̀yà ọ̀yà.
فخضعوا لكلمته ولقوله.
Ní a máa bínú bàbá tó gbọ́ gbọ́ bàbá tó tún wọn ti ń tajú kó báyìí lójú rẹ náà kó orí kankan ṣe sí.
Bá ń bínú jáde, wọ́n bá ń bínú jáde lọ́tọ̀ọ̀tọ̀.
فقال القوم كلمة واحدة.
Àwọn ìjọ wa sọ lápapọ̀ pé kí ni wọ́n wí ní gbólóhùn kan ṣoṣo lápapọ̀ wí.
نعم وأبيك لنعطينكها وعشرا.
Ó níbẹ̀ ni wà àbí kàbí bàbá rẹ̀ búra lànà tí yẹn nẹ́ka ha a ní fún ọ wà aṣara awí lẹ́ẹ̀mẹ́wàá a ní wí a ní wí a ní wí a ní wí lẹ́ẹ̀mẹ́wàá. Kí wọ́n á ní sọ kí ló ní wọ́n wí náà.
قالوا فما هي؟
Ọ̀dà kí ni tọ́ tiẹ̀ fẹ́ ẹ̀ mo sọ́ọ̀rì mo sọ́ọ̀rì. Lànà tí yẹn nẹ́ka ha tọ́ ẹ pé gbólóhùn kan náà ni lànà tí yẹn nẹ́ka ha á wí á fún ọ. Wà ásírà wà ásírà á tún wí lẹ́ẹ̀mẹ́wàá á wí lẹ́ẹ̀mẹ́wàá á wí lẹ́ẹ̀ ṣé gbólóhùn kan náà ló ní á wí tàbí níjà mọ́ kí ni gbólóhùn tó ní ká wí.
قالوا فما هي؟ قال لا إله إلا الله.
Ẹ ká ti sọ pé la ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. Ànábì ò tí ẹ̀ tí fi Muhammadu Rasulullah sí kò tí fi sí.
Ànábì ti fi Muhammadu Rasulullah sí
Ẹ̀sọ́ pé wọ́n àti ìgbà
first hand
first statement wọ́n àti ìgbà wọlé kátó wá pé second statement.
statement. Wọn ò tí ì gbà lákọ̀ọ́kọ́ wọlé débi pé wọ́n gbẹ lẹ́ẹ̀kejì.
Ẹ̀rí gbọ́dọ̀ méjì náà. Wọ́n ní la ilaha illallah tó wọ́n ti sọ pé tó bá ti sọ tó á gbà á wí lẹ́ẹ̀mẹ́wàá tún wí lẹ́ẹ̀mẹ́wàá.
Wọ́n ní tó bá ti sọ sí gbólóhùn kan náà ni á gbà á sì wí lẹ́ẹ̀mẹ́wàá.
Ó ti sọ fún wọn tó pé la ilaha illallah sọ pé kò sọ́ba kan fọlọ́.
Ẹ sọ pé kò sọ́ba kan fọlọ́hún.
Kò sí ọba kan àfi Ọlọ́run.
Kò sí ọba kan àfi Ọlọ́run.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀.
Wọ́n wá ní lọ ní wọ́n wá ní kí ni? Wọ́n wá dìde wọ́n bínú.
فقاموا فزعين ينفضون ثيابهم.
Wọ́n bá ń fasọ̀yà mọ́ra wọn lọ́rùn. Bí a níta ní ọmọ bí wọ́n kálukú bá ń fasọ̀yà mọ́ra ẹ̀ lọ́rùn bí wọ́n bínú dé. Wọ́n ń fasọ̀yà mọ́ra wọn lọ́rùn lẹ́yìn pé kí wọ́n sọ la ilaha illallah.
Lérí pé kí wọ́n sọ pé la ilaha illallah ni wọ́n bá ń bínú ni wọ́n bá ń faṣọ yamọ́ra Ọlọ́run.
وهم يقولون أجعل الآلهة إلها واحدا إن هذا لشيء عجاب.
Wọ́n sọ pé iná àlẹ́ àtà gbogbo òòṣà wa tá à ń fi òòṣà tá à ń fi wówó mẹ́mbẹ́, èyí tá à ń fi wọ́ ọmọ mẹ́mbẹ́, èyí tí wọ́n fi ń ṣèyàwó mẹ́mbẹ́, èyí tí wọ́n fi ń dáko mẹ́mbẹ́, tí wọ́n bá fẹ́ dáko tí wọ́n fẹ́ kókó Ọyọ òòṣà tí wọ́n ń bọ ńbẹ, tí wọ́n bá fẹ́ tíráfùlù òòṣà tí wọ́n ń bọ ńbẹ, tí wọ́n bá fẹ́ ṣèyàwó, tí wọ́n bá fẹ́ ṣàṣeyọrí kan, á wà á pa gbogbo ẹ̀kọ́ á ní ọba kan ṣoṣo, sọ́ba kan ṣoṣo wà á ká gbogbo bùkátà wà ní lórí ẹ̀mí wọn.
Lérí ẹ̀mí wọn, wọ́n bẹ̀.
فنزل فيهم
Inna hada ètò wí yìí la ṣe òjòjà àwọn yà wá lẹ́nu àríwẹ̀ rí ni wọ́n bá fi yarí, ni wọ́n bá fi dìde.
شيء جاء.
Ìtọ́ wa tẹ̀lé ìmọ̀tọ́ bá dọ̀la àmà wí subhanallah.
وبحمده سبحان
Ẹ dákun gbogbo ẹ̀yin tí ẹ ṣe àdéhùn fún wa ní ìjẹta ìpínlẹ̀ ẹ̀mú wá fún wa mọ́ṣáláṣí àtẹnudọ́sàdéhùn símẹ́ǹtì. Gbogbo ẹni tó bá mú àdéhùn sí wa lónìí, ẹ dákun ẹ lọ rí àwọn afáwa Harun. Àtẹni tó bá tún fẹ́ fún wa lónìí náà, àárín ti yín.